Tú àṣírí ìyàwó ẹ̀ tó ń yan àlè síta, ó lọ́mọbìnrin náà ń pa pẹ́ńpẹ́ irọ́. Obìnrin tó bá ń yan àlè tí ò bá pa ara rẹ̀ yóò sì pa ọkọ. Ó jọ pé èyí ló mú kí ọmọkùnrin olórin tàkasúfèé tí wọ́n ń pè ní Habeeb Okikiola, ṣùgbọ́n táwọn èèyàn mọ̀ sí Portable Zazu, fi pariwo síta nígbà tó rí àwọn àtẹ̀jíṣẹ́ oríṣiríṣiì tó fi hàn pé ìyàwó kejì tó ṣẹ̀ṣẹ̀ bímọ fún un láìpẹ́ yìí tí wọ́n ń pè ní Honey Berry ń ṣe ojú méjì pẹ̀lú rẹ̀. Ọmọbìnrin náà ní ọkùnrin mi-ín tó ń yàn lálè tí wọ́n jọ ń fi ìfẹ́ kọ̀rọ̀ hàn síra wọn. Láti fìdí nǹkan tó ń sọ múlẹ̀, ọkùnrin olórin Zazu Zeh yìí ṣàfihàn ìtàkùrọ̀sọ orí ẹ̀rọ ayélujára WhatsApp láàrin ìyàwó ẹ̀ kejì yìí àti ọkùnrin tó ń bá a dọ́rẹ̀ẹ́ ìkọ̀kọ̀, àgàgà èyí tí wọ́n jọ sọ lọ́jọ́ 7 oṣù kẹwàá ọdún 2022. Lórí ẹ̀rọ ayélujára Instagram tí wọ́n ṣí lórúkọ ọmọ wọn ọkùnrin Ifakóredé Zazu ní Portable ti gbé gbogbo ọ̀rọ̀ náà sáyé lọ́jọ́bọ̀ tosidee ọjọ́ 26 oṣù kínní ọdún yìí. Nínú ìtàkùrọ̀sọ wọn ọ̀hún níyàwó kékeré Portable ti ń sọ fún olólùfẹ́ ẹ̀ yìí pé òun ti lóyún àti pé òun kò mọ bóun ṣe fẹ́ẹ́ sọ fún olólùfẹ́ òun yìí tẹ́lẹ̀ ni, òun kò sì ṣetán láti ṣẹ́ oyún náà nítorí wòlíì kan ti ki òun nílọ̀ láti má ṣe ṣẹ́yún. Nígbà tọkùnrin yẹn béèrè pé báwo ni yóò ṣe ṣe ọ̀rọ̀ Portable sí, ó ní kékeré lọ̀rọ̀ tiẹ̀ nítorí òun ti sọ fún Portable pé òun kò lè fẹ́ ẹ. Pẹ̀lú ìtara ní Portable fi kọ àwọn ọ̀rọ̀ kan sí ìsàlẹ̀ ọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ àti ọ̀rẹ́kùnrin ẹ̀ sọ pé ọkùnrin gbé ẹ sílé, ó tún ṣèlérí fún ọkùnrin mi-ín, wàhálà wàhálà wàhálà, ó tí ì ṣetán, ó sáré lọ́kọ, ó ń ṣe ojú méjì, ó tún ń palẹ̀mọ́ fún ayẹyẹ ìgbéyàwó, ó ń pa pẹ́ńpẹ́ irọ́. Mo bẹ́rí fóbìnrin o. Ẹni tó bá ní tobìnrin báwo, èèyàn tí kò bá bẹ̀rù obìnrin, ẹ bẹ̀rù òun fúnra ẹ̀ o. Obìnrin kan ṣoṣo kò lè dá ọmọ tó kó yàn kó yanjú láti di ọmọlúàbí èèyàn. Alákàdá obìnrin tó ń gbé ìgbésí ayé òféègé. Bó ṣe láálí ìyàwó kejì yìí tán ló bẹ̀rẹ̀ sí í yin ìyàwó ẹ̀ àkọ́kọ́ Ọmọbẹ́wàjì bíi obìnrin gidi. Kò fi mọ́ níbẹ̀, níṣẹ́ ni Portable ń ju àwọn fọ́tò obìnrin yìí, èyí tó dá yà àti ibi táwọn méjèèjì jọ yà papọ̀ Sórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìfẹ́ àti ìwúrí. Ó kọ ọ́ níbì kan pé, "Ṣe àpọ́nlé fẹ́ni tó bá pọ́n ẹ lé. Olórí Ṣáṣú, obìnrin mi láti ilẹ̀ tẹ́lẹ̀, ọjọ́ ọ̀la mi, aya rere." Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ sí ohun tí Portable wí yìí. Ariwo ṣọ́ra fóbìnrin ni gbogbo wọn ń pa. Báwọn kan ṣe ń sọ fún Portable pé aranjúkà ló ń bá ká nítorí ìyàwó ẹ̀ àkọ́kọ́ ti dáa tó, owó sì làwọn obìnrin tó ń rọ̀gbà yí i ká ń wá. Bẹ́ẹ̀ làwọn míín rán ara wọn létí pé ohun tó lè mú kí wọ́n já Portable ọba wàhálà sí ọlọ́pọ́n ta wàá lẹni náà tóbìnrin ò lè ṣe é fún. Ẹnì kan ní nínú wákàtí 24 tó wà nínú ọjọ́ kan, má gbàgbé láti lo wákàtí 23 inú ẹ̀ láti bẹ̀rù obìnrin, kẹ́ ẹ sì lo ọ̀kan yòókù láti máa fi pariwo nǹkan ń bẹ. Èèyàn kan tí ọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ sí tàwọn yòókù ni ọkùnrin tó rán Portable olórin létí bó ṣe ń jánu lásìkò tó ń gòkè bọ̀ àti gbogbo bó ṣe ń pariwo pé tọ́wọ́ òun bá bá a tán, gbogbo ìyàwó oníyàwó lílá ni. Wọ́n lóhun tó ń gbà lérò lọ́kàn láti ṣe fáwọn ìyàwó ẹlòmí-ín ni wọ́n ti dán an wò lára tòun náà yìí. Bẹ́ẹ̀ làwọn mí-ín fi Portable ṣe yẹ̀yẹ́ pé orí ìyáálé ẹ̀ ló mú un. Wọ́n lórí ẹ̀ kì í ṣe orí ìyá tí wọ́n léèyàn jẹ́. Nítorí bẹ́ẹ̀ làṣírí ìwà àgàbàgebè obìnrin tí wọ́n fẹ́ lé e fi tú ni wọ́n bá ń kí Ọmọbẹ́wàjì tí í ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́ kú oríire. Ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2022 ní Portable gba orí ẹ̀rọ ayélujára lọ láti kéde ẹ̀bùn ọmọkùnrin làǹtì tí Ọlọ́run fi ta òun àti ìyàwó ẹ̀ kékeré yìí, Honey Berry, lọ́rẹ. Lọ́jọ́ 10 oṣù kejìlá ọdún 2022, Akóredé Ọmọlálọ́mí Badmus, tóun fúnra ẹ̀ tún ń pè ní Ìfakóredé Zazu, ni wọ́n sọ ọmọ náà. Ayẹyẹ ìkọ́mọjáde alárinrin ńlá ní Portable ṣe lọ́jọ́ ìsọmọlórúkọ ọmọ ẹ̀ nínú ilé ọtí ìgbàlódé tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣí nígbà náà.